Pẹ̀lú bí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun bó ṣe ti ń súnmọ́lé, tó jẹ́ pé níṣe ni agbo òṣèlú ìpínlẹ̀ náà tí ó mà ti ń gbóná janjan, níṣe ni àwọn alágbára kan náà mà ti bẹ̀rẹ̀ iṣẹ́ lábẹ́lẹ̀ láti jẹ́ kí ìwọlé fún sáà kejì gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun kí ó ṣe kó yọrí sí rere, tó sì jẹ́ pé ìgbésẹ̀ tí ń bẹ̀rẹ̀ lórí bí wọn yóò ṣe kàn sí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) lásìkò yìí, ìyún Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, lórí bí yóò ṣe tún ṣàtìlẹ́yìn fún Adeleke tí wọn yóò jọ ṣiṣẹ́ pọ̀ tí Adeleke yóò tún fi wọlé sáà kejì ní ọdún 2026 tí a wà nínú ẹ̀ yìí. Ẹ rántí pé bó tilẹ̀ jẹ́ pé ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkìtì ẹni yóò kọ́kọ́ wáyé nínú ọdún tí a wà yìí, ṣùgbọ́n ètò ìdìbò tí ariwo pọ̀ lórí ẹ̀ jù, tó sì jẹ́ pé ó ti ń jẹ́ kí gbogbo ìpínlẹ̀ náà kó máa gbóná janjan, ó ní ti ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì jẹ́ pé nítorí ìdìbò yìí, gómìnà Adémọlá Adélékè ó ti fi ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ẹ̀ PDP sílẹ̀, tó sì lọ sí inú ẹgbẹ́ òṣèlú Accord Party. Bákan náà ní ẹgbẹ́ òṣèlú alátakò ẹ̀, ìyẹn All Progressives Congress, àwọn náà ti yan olùdíje tí ó figagbága pẹ̀lú ẹ̀. Ẹni tí wọ́n sì yàn ó ní Aṣíwájú Bọ́lá Oyèbámijí, ẹni tí àwọn tiẹ̀ tó tún mọ̀ sí À ń bọ̀. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ òṣèlú kẹta tó fẹsẹ̀ múlẹ̀ jù báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn African Democratic Congress, àwọn náà ti yan Honourable Abdulsalam Najim, àwọn náà ti yàn án gẹ́gẹ́ bí olùdíje fún ipò gómìnà wọn. Ṣá o, pẹ̀lú bí àwọn ẹgbẹ́ òṣèlú APC bá ṣe ti ń lérí pé àwọn yóò gba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ Adeleke, kódà tí alága àgbà ẹgbẹ́ òṣèlú náà, ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda, tó kéde wípé àwọn ti panupọ̀ pé gbogbo ohun tó bá gbà ni làwọn gbọ́dọ̀ lò láti gba ìpínlẹ̀ Ọ̀ṣun, pé ìpínlẹ̀ Ọ̀ṣun gbọ́dọ̀ di ti ẹgbẹ́ òṣèlú APC. Níṣe ni a gbọ́ pé nítorí ìbẹ̀rùbojo yìí, àwọn alágbára kan tí wọ́n súnmọ́ Adémọlá Adeleke wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ báyìí o láti kàn sí Arẹ́gbẹ́ṣọlá láti jọ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Adeleke láti wọlé sáà kejì. Ẹ rántí pé lọ́dún 2022 tí ètò ìdìbò gómìnà wá yé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, bó tilẹ̀ jẹ́ pé ọmọ ẹgbẹ́ òṣèlú APC ó ní Arẹ́gbẹ́ṣọlá, ṣùgbọ́n tó ṣiṣẹ́ tako ẹgbẹ́ náà, tó sì ṣiṣẹ́ pẹ̀lú PDP àti Adeleke láti jáwé olúborí. Eléyìí la gbọ́ pé wọ́n tó fẹ́ kí Arẹ́gbẹ́ṣọlá àti Adeleke kan tó jọ ṣe, nítorí wọ́n mọ̀ pé bí wọ́n bá jọ ṣiṣẹ́ pọ̀, wọn yóò rẹ́yìn ẹgbẹ́ òṣèlú APC. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé lóòótọ́ àdéhùn ò tí ì wọ̀ lásìkò yìí, nítorí wọ́n ní inú Arẹ́gbẹ́ṣọlá ò dùn sí Adeleke, pàápàá lórí bí wọ́n ní ó ṣe lọ dalẹ̀ àwọn àdéhùn kan láàrin àwọn méjèèjì tó fọ́kọ́ fẹ́ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n a gbọ́ pé iṣẹ́ tí ń lọ lábẹ́lẹ̀ lárí bí Arẹ́gbẹ́ṣọlá bí ó ṣe ṣiṣẹ́ fún Adeleke, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún iná wà lẹ́nu ẹ̀dá àsìkò yìí.